TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Láṣẹ ọba mi aláwùrábí, èní kò ní jẹ́ àṣemọ́ wa lókè erùpẹ̀. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí àtúntò kún wọn dé fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ mí bí ẹni mọ̀wó wípé ẹyẹ tèmi kò ní fi apá kan fò. Ó yá ẹnu ọlọ́fà láti gbọ́n ta.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ Aláyọ̀ ló ń dé sétí gbọ́ yín láàárọ̀ yìí. Orúkọ tèmi kò tí ì padà bí ẹ ti mọ̀. Èmi náà yìí ni ọmọ yín Yusuf Azizat náà lórúkọ tèmi. Ẹ máa bá a kálọ.
Bẹ́ẹ̀ náà ni ẹ máa bá wa ká lọ. Orúkọ ọmọ ìjánu ọmọ, orúkọ rẹ̀ gangan òun lẹ ti láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń rí ẹnì kejì mi ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá wọn láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ìgbà àkọ́kọ́ tí ń rèé àbí abala mẹ́ta la jẹ́ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Tá a bá kúrò níbẹ̀, á tẹ̀síwájú lọ sí abala láti orí pápá BGI TV. Níbẹ̀ láti yànnàná ìròyìn eré ìdárayá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tí a bá kúrò níbẹ̀, a lọ sí ibi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò, ibi tá a ti máa dàbàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ nípa tí àwọn ìròyìn yẹn tá a fẹ́ ṣe bẹ́ẹ̀ mo wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá ọ̀dọ̀ tèmi gẹ́gẹ́ bí ìròyìn àkọ́bùn mi ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn dókítà tí wọ́n gùn lé ìyanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà ti gbéná wojú ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà àti Nyesom Wike wípé ẹ̀yin ará bíyì, ohun tí ò yẹ kẹ́ gbájúmọ́ lẹ̀ ń gbájúmọ́, ẹ̀yin náà ẹ gbìyànjú àti máa ṣe àmúlò àwọn nǹkan kan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló bí ọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ìtọ́ tèmi kọ́kọ́ bà mí wá láti inú ìwé Vanguard tó sì sọ báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Russia lórí ìmọ̀ ẹ̀rọ tinú òfurufú. Ìgbà wo ni wọ́n mú eléyìí wá síde àti pé àwọn wo gangan ló sọ ọ̀rọ̀ yìí, nígbà wo ló sọ, gbogbo ẹ̀ náà lè láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti nǹkan tó dàbí ìṣẹ́ àti òṣì ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ Yorùbá? Níbo ni wọ́n ti jókòó sọrú eléyìí? Àwọn wo gan ni wọ́n gbèrò irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ó láǹfààní láti mọ̀ ọ́ lẹ́nìí ni kò ní dọ̀la.
Wọ́n ní Ọba Aláké ti ilẹ̀ Ẹ̀gbá ké sí àwọn olóyè àríwá láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Níjọ́ wo ni wọ́n sọ eléyìí àti pé ibo ni wọ́n ti jókòó pọ̀ tó ti ṣe ìpàdé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí? Gbogbo ẹ̀ náà lè láǹfààní láti gbọ́ láàárọ̀ tòní.
Lórí ọ̀rọ̀ yẹn, bó jẹ́ Aláké ti ilẹ̀ Ẹ̀gbá ni, bó jẹ́ ọba ni, bó sì jẹ́ Aláké tí ń ṣe alákòóso fún ohun àlùmọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà ní, ẹnikẹ́ni tó bá jẹ́ nínú àwọn méjèèjì, ẹ máa bá wa lórí ètò Ètò yìí, ẹ máa bá wa lọ ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ ń láǹfààní láti mọ ẹni tó sọ láàrin àwọn méjèèjì. Ẹ jẹ́ kèmí sọ ọ́ di mímọ̀ fún yín wípé ní ìpínlẹ̀ Ògùn nílẹ̀ Yorùbá ní mo fi wá ọ. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè, pàápàá jùlọ lórílẹ̀‐èdè France, ni wọ́n mà ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo pápákọ̀ ẹrù èyí tí ó wà ní ìpínlẹ̀ Ògùn láti ṣe àwọn nǹkan kan nípa rẹ̀ àti láti bá wa dòwò pọ̀ nípa rẹ̀ ní ilẹ̀ Yorùbá àti ní ìpínlẹ̀ Ògùn. Kí ni ó bí ọ̀rọ̀ yìí? Kí ló mú àwọn aráabí yìí fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àkànṣe iṣẹ́ yìí? Ẹ ó láǹfààní láti mọ gbogbo ẹ̀ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀là.
Ẹ wo ìtọ́ apá tèmi tún kàn láti inú ìwé Vanguard láàárọ̀, ó gbẹnu tán, ó sì kọ sísọ bí ọkùnrin kan ṣe dáná sun ìyàwó ẹ̀ pa látàrí ọ̀rọ̀ òyedè tó ṣẹlẹ̀ láàrin. Ẹ wò gbogbo ẹ̀ náà lẹ́yìn àǹfààní láti gbọ́ láàárọ̀ òní o.
Àjọ tó ń gbógun ti egbògi olóró tó tún rí sí oògùn lílò àti oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé ẹ jẹ́ ká ṣe àkójọpọ̀ àwọn ọ̀dọ́ àti àwọn olùkọ́ láti gbógun ti ìwà kan tó ní ṣe pẹ̀lú egbògi olóró àti àṣìlò oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà wo ni wọ́n sọ eléyìí? Kí ni wọ́n rò débẹ̀ wípé ẹ wo àwọn ọ̀dọ́ àti àwọn olùkọ́ la lè lò fún ìgbésẹ̀ yìí? Ẹ gbọ́ bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe kún ní àárọ̀ òní.
Ẹ gbé ẹjọ́ mi lọ sí gúúsù ìlà oòrùn. Ẹ wò, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹjọ́ mi kọ́ o, ẹnìkan máa ló sọ báyìí o. Ẹni tó sọ, ibi tó ti sọ, nǹkan tó ń ṣe àti pé ẹjọ́ ẹ̀ tó fẹ́ gbé lọ sí gúúsù yẹn kúlẹ̀kúlẹ̀, gbogbo ẹ̀rọ náà láǹfààní láti gbọ́ nínú ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ Bello Turji, Bello Turji, nǹkan tó tún ń ṣẹlẹ̀ sí arákùnrin yìí lásìkò yìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tó jẹ́ igbákejì Bello Turji ni wọ́n mà ti ṣekú pa. Eléyìí tún lágbára púpọ̀ ló wá di wípé ẹ mọ̀ wípé tó bá ti ṣekú pa igbákejì èèyàn, ta ló kàn báyìí? Bello Turji ni. Irú ipò wo ni Bello Turji wà lásìkò yìí nígbà tó gbọ́ pé igbákejì òun wọ́n ti ṣekú pa lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn wo ló pa gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ikọ̀ aṣọ́àbò Àmọ̀tẹ́kùn ṣe àfihàn àwọn afurasí ajínigbé àti adigunjalè ní ìlú kan. Ìlú wo ni wọ́n ti ṣe, ìlú wo ni wọ́n ti mú wọn, àti pé báwo gangan ni wọ́n ṣe mú wọn, gbogbo ẹ̀ àtijọ́ tó mú wọn àti àwọn adigunjalè yẹn, gbogbo ẹ̀ náà lẹ́yìn àǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ǹjẹ́ jẹ́ wò wípé àwọn ọmọ Yorùbá kan ni wọ́n ti ń bẹ Tinubu láti ṣe ohun tó jẹ́ pàtàkì èyí fún àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí làwọn ọmọ Yorùbá ń bẹ Tinubu fún? Kí ni nǹkan pàtàkì tí wọ́n ní kó ṣe fún àwọn ọmọ Yorùbá? Ẹ ó láǹfààní láti mọ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la.
Gómìnà Sani dá ọba ìpínlẹ̀ Kaduna padà, eléyìí tí gómìnà tẹ́lẹ̀ rí ti yọ kúrò. Kí ni ìdí tí wọ́n ṣe dá padà? Gbogbo ẹ̀ lẹ́yìn àǹfààní láti gbọ́ láàárọ̀ tòní àti ìdí tó ṣe dá padà, ìjọ tó dá padà, nǹkan tó mú wọn tó ṣe dá padà ní tó ti yọ tẹ́lẹ̀ rí tó fi dá padà, gbogbo ẹ̀ náà lẹ́yìn àǹfààní láti gbọ́ láàárọ̀ tòní.
Ẹ jẹ́ kí mi máa fi lè káàdì ẹ̀ nílẹ̀ nípa ti àwọn kókó ti àárọ̀ òní. Wọ́n ti dájọ́ ikú fún ẹnìkan látàrí pé ó ṣe iṣẹ́ láabi kan èyí tí ó la ẹ̀mí lọ. Ṣé ìdí pàtàkì èyí ni wọ́n ṣe dájọ́ ikú fún àbí torí nǹkan mìíràn? Ẹ fẹ́ mọ̀ àbí? Ẹ jẹ́ ká wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí orí pápá níbi tá a ti lọ fún yín ní ìròyìn eré ìdárayá ká tó wá mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbòyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala láti orí pápá BGI TV níbi láti máa fún yín ní àwọn ìròyìn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn wo là ń sọ̀rọ̀ rẹ̀? Ìròyìn eré ìdárayá ni gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ èyí tí mo ní kí n mú wá. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe é ní pé ẹsẹ̀ kúkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n mà ti sọ ọ́ di mímọ̀ wípé a ti mú ibùdó orílẹ̀-èdè ìlú Ta fẹ́ lò fún ayẹyẹ ìyíkoto fún ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2025. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ìlú Rabat lórílẹ̀‐èdè Morocco ní ayẹyẹ ìyíkoto yìí yóò ti máa wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wọn èyí tí wọ́n fi léde ní ọjọ́rú àná, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ọjọ́ 27 oṣù kínní ọdún tí a wà yìí ní ayẹyẹ ìyíkoto yẹn yóò máa wáyé, tí àwọn sì ń retí àwọn ènìyàn bíi olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù káàkiri orílẹ̀-èdè àgbáláyé tí wọn yóò máa péjú pésẹ̀ síbi ayẹyẹ yìí. Kódà ni wọ́n tún sọ di mímọ̀ pé àwọn yóò máa ṣe àfihàn rẹ̀ nípa ti àwọn tó fẹ́ wò ó tí wọ́n láǹfààní láti wá sí ìlú Rabat. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé eléyìí ni yóò tún máa jẹ́ nǹkan bí ìdásílẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè 24 tí wọ́n yóò máa kópa níbi ìdíje AFCON ti ọdún 2025. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ má gbàgbé èyí tó wáyé kẹ́yìn lórílẹ̀-èdè Côte d'Ivoire ni ó jẹ́ wípé orílẹ̀-èdè Côte d'Ivoire ni wọ́n gbà á níbi tí wọ́n ti na orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò 2-1 ní ìpele àṣekágbá tí ọdún 2025 ni yóò máa bẹ̀rẹ̀ láti ọjọ́ 21 oṣù kejìlá ìyẹn ọdún 2025 wọ ọjọ́ Àìkú Sunday ọjọ́ 24 oṣù kìíní ọdún 2026. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ti ìdíje CAF èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù kan wípé tẹ́ bá fẹ́ ṣe àṣeyọrí ẹ lọ gbé Victor Osimhen o, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ta ló sọ eléyìí di mímọ̀ fún Mikel Arteta? Ẹ wá gbọ́ o, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Nigel Winterburn, òun ló ti rọ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta, wípé wò ó, tó bá fẹ́ ṣe àṣeyọrí ní sáà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ìbá dára kó gbìyànjú láti gbé Victor Osimhen láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lásìkò pàṣípààrọ̀ àwọn agbábọ́ọ̀lù tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí Winterburn ṣe ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Victor Osimhen nìkan ní irúfẹ́ agbábọ́ọ̀lù èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nílò lásìkò yìí, bíi Benjamin Seseko agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù RB Leipzig, àbí kí wọ́n tún gbé Dusan Vlahovic láti jáwé olúborí. Tàmásọ̀tò nípa ti ìdíje English Premier League ní sáà tí a wà yìí. Ohun tí arákùnrin yìí tẹnumọ́ pé ẹ wò ó, ẹ lè máa fi gbogbo ọjọ́ ayé yín gbọ́kànlé Gabriel Jesus látàrí ìfarapa tí ó ń débá ní gbogbo gbà, ṣùgbọ́n lásìkò yìí ẹ má jẹ́ ká tanra wa, ẹ nílò èèyàn bíi Victor Osimhen láti ṣe kíni, láti jáwé olúborí lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìdíje Australian Open èyí tí ó ti ń ṣe bẹ́ẹ̀ tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn tó ń kópa níbẹ̀ lásìkò yìí ni wọ́n mà ti ń fi ojú sọ́nà fún àṣeyọrí èyí tí wọ́n ní lọ́kàn láti sọ wípé àwa náà fẹ́ ṣe àṣeyọrí o. Arina Sabalenka àti Iga Swiatek ni wọ́n ti ń wòye fún wípé ó ṣeéṣe o kí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré tí wọ́n yóò máa ṣe kíni, tí wọ́n yóò máa jáwé olúborí lónìí nígbà tí wọ́n bá ń kojú àwọn èèyàn tí wọ́n fẹ́ kojú ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final, níbi tí ìdíje Australian Open tí ó ń lọ lọ́wọ́ yìí. Bákan náà lágbo tí àwọn ọkùnrin, ìyẹn yóò wáyé ní ọjọ́ Ẹtì Friday ọ̀la, níbi tí a ti máa rí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré méjì mìíràn ibi tí wọn yóò ti máa kojú ara wọn. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, òun ni ti àwọn agbábọ́ọ̀lù obìnrin èyí tí wọ́n sọ lásìkò yìí, Sabalenka àti Iga Swiatek ni wọ́n ti ń wòye pé àwọn tó fẹ́ fi ìtàn tuntun balẹ̀ o, tí àwọn bá lè perégedé láti ṣe kíni, láti lọ sí ibi ìpele àṣekágbá ti ìdíje Australian Open gẹ́gẹ́ bí ó ti ṣe lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹnìkan tí ó jẹ́ ọ̀kan lára àwọn méjèèjì yìí, òun ló wá sọ tirẹ̀ wípé ẹ wò ó, inú mi dùn wípé àsìkò tá a bára wa yìí, àsìkò tí ara wa sì dá ṣékéṣéké dáadáa ni ta lè fi jáwé olúborí lọ sí ìpele tó kàn. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ nípa bí àṣeyọrí wọn ṣe fẹ́ jẹ́ níbi ìdíje Australian Open, kí Ọlọ́run gbà fún wọn ní lágbo agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré.
Òun ni mo ti ní kí n sáré mú ìyẹn wá fún yín. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ní ẹ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lára, ìyẹn Karim Adeyemi. Òun ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé ó ti gbà ó láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí a wà yìí, nínú oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tó mọ̀ nípa ti fún tẹ̀dọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù, Fabrizio Romano, lójú òpó abẹ́yẹ̀fò Twitter X-ray ní ẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti Borussia Dortmund ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fẹ́ gba síra wọn lẹ́nu ní pé ẹ wò ó, owó bíi 45 to 50 million euro ni wọ́n fẹ́ fi ra Karim Adeyemi lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ṣùgbọ́n àti mọ̀bí tí ọ̀rọ̀ náà máa já sí báyìí. Ṣùgbọ́n wọ́n sọ pé ẹ̀kọ́ ti ṣojú mímu tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n sọ pé Adeyemi yìí ló ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àbí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ti ṣe bẹ́ẹ̀ ń jọ̀wọ́ ara wọn sílẹ̀ nígbà wọn yóò jẹ́ kí agbábọ́ọ̀lù náà lọ. Ó wá ṣeéṣe kó dorí kọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe jẹyọ lásìkò yìí. Karim Adeyemi ló ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli o. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Borussia Dortmund náà ní o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Nuri Sahin, látàrí pé òun náà ó kùnà láti ṣe dáadáa níbi ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé ń pè ìyà jẹ wọ́n ní àná òde yìí, ní ìjẹta yìí jàre, ló ṣe wá di wípé wọ́n ní àwọn kò lè tẹ̀síwájú mọ́. Wọ́n fi ọwọ́ òsì wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìyẹn. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ wá gbọ́ o, wọ́n ti ní Garnacho, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ṣeéṣe kó ṣe ìpinnu láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, bó tilẹ̀ jẹ́ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ruben Amorim, kò tí sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ yìí. Ṣùgbọ́n ó dàbí wípé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fà á lọ fà á bọ̀, wọ́n ní ẹni tí ń ṣe aṣojú fún Garnacho, òun ni ó ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wípé ó ṣeéṣe o kí Garnacho yìí lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ọ̀rọ̀ bá ṣe jẹ́, a máa fi tó yín létí nípa ti ìlọkúrò Garnacho kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ̀yin ọmọ Chelsea, ṣe nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù yìí kó máa bọ̀ àbí báwo lè ṣe rí sí? Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yìn. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi ìdíje UEFA Champions League èyí tí ó wáyé lánàá. Alágbára tún ṣubú o, bẹ́ẹ̀ náà ni àwọn alágbára kan tún ṣe àṣeyọrí ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín wípé èsì àbájáde àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá, òun ni mo fẹ́ máa kà fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí o. RB Leipzig, wọ́n jáwé olúborí o nígbà tí wọ́n lọ ikọ̀ agbábọ́ọ̀lù Sporting CP pẹ̀lú àmì ayò 2-1, gẹ́gẹ́ bí a ti ṣe máa fi hàn yín lójú amóhùnmáwòrán yín, gẹ́gẹ́ bí ẹ ti máa rí lásìkò yìí, a máa fi hàn yín tí wọ́n bá láǹfààní láti bá mi gbé sí ojú amóhùnmáwòrán yín. Shakhtar Donetsk àti Brest, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n kojú ara wọn. Shakhtar Donetsk, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Real Madrid, wọ́n kó gbẹ́rẹ́ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Salzburg pẹ̀lú àmì ayò 5-1. Vinicius Junior ó gba góòlù méjì wọlé níbẹ̀. Rodrigo, òun náà ṣe bẹ̀bẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Dynamo Zagreb, àwọn náà kojú ara wọn. Arsenal jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0. Sparta Prague, wọ́n gbélé fún lọ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter pẹ̀lú àmì ayò 1-0. Celtic, wọ́n na Young Boys pẹ̀lú àmì ayò 1-0. PSG, wọ́n máa wá láti ọwọ́ ẹ̀yìn ní wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Eléyìí ló mú kí akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City yẹn, Pep Guardiola, máa sọ̀rọ̀ wípé a mo ti mọ̀ tẹ́lẹ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí yóò le koko bí ojú ẹja, ṣùgbọ́n mi ò mọ̀ pé ibi tó máa gbà yọrí sí mi rèé, ìyà la fi wálé sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ ní àná òde yìí. AC Milan, wọ́n na Girona pẹ̀lú àmì ayò 1-0. Feyenoord, wọ́n na Bayern Munich. Eléyìí ó ṣọ́ọ̀kì gbogbo àwọn èèyàn bá kan wípé Feyenoord ó na Bayern Munich pẹ̀lú àmì ayò 3-0. Báwo ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀jọ̀kan ṣe wá dúró sí lórí tábìlì ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀? Má gbàgbé, Liverpool ló ń lé téńté ní ipò kíní pẹ̀lú àmì 21 points. Barcelona ń tẹ̀lé wọn pẹ̀lú àmì ayò 18 points. Arsenal ipò kẹta pẹ̀lú 16 points. Inter Milan pẹ̀lú 16 points, ó wà ní ipò kẹrin. Atletico Madrid ipò karùn-ún pẹ̀lú 15 points. AC Milan ipò kẹfà pẹ̀lú 15 points. Atalanta àwọn náà wà ní ipò keje pẹ̀lú àmì 14. Borussia Bayer Leverkusen jàre, àwọn wà ní ipò kẹjọ pẹ̀lú àmì 13. Aston Villa ipò kẹsàn-án, àmì 13 náà àwọn ní. AS Monaco àwọn náà wà ní ipò kẹwàá, àmì 13 ní àwọn náà ní. Gbogbo àwọn tí mò ń dárúkọ yìí, àmì 13 ìyẹn 13 points àwọn ni wọ́n ní lásìkò yìí. Ẹ wá ń bèrè pé Bayer Leverkusen ibo ló wà? 14 position ni wọ́n wà. Real Madrid 16 position ni wọ́n wà. Bayern Munich 15 position ni wọ́n wà. Tẹ́ bá wá sọ nípa Manchester City, 25th position òun ni wọ́n wà lórí tábìlì ìdíje UEFA Champions League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje UEFA Champions League èyí tí ó wáyé ní àná òde yìí àti ìjẹta. Ẹni tí wàá ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Bayern Munich, ìyẹn Ballack, òun ló sọ dímọ̀ pé òun rí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ń gbé ó ṣeé ṣe kí wọ́n gba ìdíje UEFA Champions League ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká máa wò ó bóyá ọ̀rọ̀ yẹn ó ṣe ní tòótọ́ àbí kò ṣe ní tòótọ́. Ìyẹn bó bá ṣe ń jẹ́ màmá fi tó yín létí. Ìròyìn tán nípa ti ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ síbi tá a ti máa túṣu ndésàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín ní àárọ̀ òní. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sí Nyesom Wike àti Akpabio wípé ẹ̀yin náà ohun tó yẹ kẹ́ gbájúmọ́ kọ́ni ẹ̀ ń gbájúmọ́, àwọn nǹkan míì wà nílẹ̀ tó yẹ kéyìn náà máa ṣe àmúlò rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Mo sọ di mímọ̀ fún yín pé ní ilẹ̀ Yorùbá, ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ láti tán ìṣẹ́ àti òṣì èyí tó ń bá àwọn èèyàn fínra ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀-èdè Nàìjíríà káàkiri. Irúfẹ́ ìgbésẹ̀ wo lélẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe é? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ Tinubu láti ṣe ohun tó jẹ́ pàtàkì yìí fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá, kí lohun tí wọ́n ń bẹ Tinubu fún wípé kó ṣe fún àwọn ọmọ Yorùbá? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Wọ́n ti mú igbákejì Bello Turji, wọ́n ti mú balẹ̀ o. Ẹni tó kàn báyìí, ẹni tó dé la rí o, àmọ́ tẹni tó ń bọ̀. Bello Turji ó ti ń bẹ̀rù, ipò wo ló wà báyìí lẹ́yìn tí wọ́n ṣe ikú pa igbákejì rẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n fi gbé bẹ́nu o, wọ́n níṣẹ́ fẹ́ pa wá ní ẹ̀yìn ìjọba àpapọ̀ bẹ́ẹ̀ ṣe bu ọwọ́ lu ìfi owó kún owó àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni. Ẹ jọ̀ọ́, ẹ dá ìgbésẹ̀ yìí padà. Àwọn àgbáríjọ òṣìṣẹ́ ló sọ gbogbo lé àwọn ìròyìn mìíràn àti àwọn èyí tí ó jẹ mọ́ àwọn ìròyìn yìí láǹfààní láti máa mú wá sí etí ìgbọ́yìn. Àwọn orílẹ̀-èdè France tí wọ́n ń wá sí ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ògùn, kí ló ń wá, kí ló fẹ́ bá wa dòwò pọ̀ lé lórí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ lọ sókè náà kí wàá máa dé kí wàá ṣe bẹ́ẹ̀ kí fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà. Omi tí ẹ̀dá bá máa mu kò ní ṣàn kọjá ẹ̀dá. Àsúré tètè ilé kò ní kọjá ilé. Arìngbẹ̀rẹ̀ nọ́lọ̀ náà òun náà kò ní ṣe bẹ́ẹ̀, kò ní kọjá ilé. Sùúrù ẹ̀ẹ́dẹ̀rí yẹn ó lè ṣe òkúta jìnnà. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti àwọn ìròyìn tí mo ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kòlábò pẹ̀lú orílẹ̀-èdè Russia nípa ti àwọn Ìmọ̀ ẹ̀rọ ti inú òfurufú àti ọ̀rọ̀ ètò ọ̀gbìn tó fi mọ́ ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ engineering tó fi mọ́ ti ìṣirò, ìyẹn mathematics, láti ṣe kíni, láti ṣe ìrónilágbára fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè méjèèjì. Eléyìí ló jẹyọ láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé àgbà nípa ti àtúnṣe ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì, ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, arábìnrin Èṣù Abànà Nko Àsáyè. Òun ló kéde ìgbésẹ̀ yìí wípé ẹ wò ó, kẹkùlé kó gbọ́ kó lọ sọ fún toko, àfojúsùn wa nípa ti bí a ṣe fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Russia ni ó dá lórí ètò ọ̀gbìn, sáyẹ́ǹsì, engineering, mathematics àti àwọn nǹkan mìíràn tí yóò ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe rí ìmọ̀ sáyẹ́ǹsì yẹn, a kò lè fa ọwọ́ rẹ̀ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa ti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé òun fẹ́ fi tó gbogbo àwọn aṣojú láti orílẹ̀-èdè Russia àti ẹ̀ka iléeṣẹ́ tí yóò máa rí sí ọ̀rọ̀ náà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe àgbékalẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ èyí tí ó jẹ wá lógún gangan nípa ti ibi tá a fẹ́ kojú àfojúsùn wa sí nípa ti ìmọ̀ ẹ̀rọ inú òfurufú pẹ̀lú orílẹ̀-èdè Russia. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mọ̀ wípé orílẹ̀-èdè Russia ń bá lè ṣe agbátẹrù àwọn òṣìṣẹ́ wọn láti wá ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí, gbogbo ẹ̀ ó máa ṣe bẹ́ẹ̀ á bọ́ sí ipò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà èyí tí ó wáyé, wọ́n wá sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Russia nípasẹ̀ iléeṣẹ́ ìwé ìrìnnà wọn, embassy wọn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti ń fi ọ̀nà kan tàbí ọ̀nà kejì láti máa bá orílẹ̀-èdè Nàìjíríà fi ọwọ́ sowọ́pọ̀ nípa ti àwọn iṣẹ́ ìkànnilọ́lọ́kan-ò-jọ̀kan ní ọ̀nà èyí tó yà lára ọ̀tọ̀ nípa ti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ìmọ̀ sáyẹ́ǹsì, ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, mathematics àti àwọn nǹkan mìíràn tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣe ẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí o, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Délé Aláké, òun ló mà tuntun fi ọ̀rọ̀ kan léde, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ni o. Ó ní ẹ dákun, ẹ̀yin apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin alẹ́nulọ́rọ̀ ibẹ̀, ẹ̀yin tí ọwọ́ yín ti tó etí, ẹ gbìyànjú ẹ ṣe àtìlẹ́yìn fún àwọn àkànṣe iṣẹ́ àti àwọn ìlànà èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé kalẹ̀ nípa ti àkọmọ̀nà rẹ̀, ìyẹn Renewed Hope Agenda. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí ìgbóhùnsí afẹ́fẹ́ fún Aláké, Ṣẹ́gun Tọ́mọrí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ọ̀gá mi Aláké ó mà ti rawọ́ ẹ̀bẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó sọ níbi tí wọ́n ti ń sọ àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ipa ribiribi tí àwọn alákòóso ti kó lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, Aláké sọ di mímọ̀ pé ẹ wò ó, èròǹgbà gidi ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní ní ìkalẹ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìbá dára kẹ́yìn ará bí yìí tẹ wá láti apá àríwá, ẹ ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí pé ohun àlùmọ́nì orílẹ̀‐èdè Nàìjíríà ó fìdí rẹ̀ múlẹ̀, àti wípé ìgbìyànjú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan mìíràn ó jẹ́ àṣeyọrí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, Aláké ó tọ́ka àwọn nǹkan kan lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí ó rí gẹ́gẹ́ bí ohun tí ó lè mú àṣeyọrí wá nípa ti gbígba ìtọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà dámì láti ọ̀dọ̀ àwọn apá àríwá. Ẹ wò ó, Délé Aláké ó sọ̀rọ̀, ó ti bẹ àwọn apá àríwá, àwọn èèyàn bẹ̀ tó jẹ́ jàǹkànjàǹkàn ní pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn àlàkalẹ̀ ètò kan èyí tí wọ́n ní fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta fún yín láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé látàrí ìgbésẹ̀ èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbé láti fi òǹtẹ̀ lu ìdá 50 ìfikún owó àwọn owó mùdámùdá kan láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni lórílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kí àgbáríjọ àwọn òṣìṣẹ́, ìyẹn Nigerian Labour Congress NLC wá fi ọ̀rọ̀ kan ni wọ́n fi léde o, tí wọ́n fi gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí pé àá kí ló dé pẹ̀lú ohun tá à ń là kọjá lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn àgbè wá sí iwájú yín, ẹ tún bá wọn bu ọwọ́ lò ó, eléyìí kò dá tó. Ẹni tí ń ṣe ààrẹ àjọ NLC Joe Ajaero ló fi eléyìí léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde fún àwọn oníròyìn wípé àá ẹ jẹ́ ká ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tó dàbí ìwà ọ̀dàlẹ̀ tẹ́ fi da àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí nǹkan ṣe dé dúró nípa ti ọ̀wọ́n gógó lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Wọ́n ní irúfẹ́ ìpinnu yìí ó jẹ́ bí ìgbájú lójú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, kò tí ì ṣe bẹ́ẹ̀, kò tí ì hàn dáadáa sí wa o. Ìdí pàtàkì tí ẹ fi fi òǹtẹ̀ lu irúfẹ́ ìgbésẹ̀ yìí tí àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni tí wọ́n gbé wá sí iwájú yín láti fi iná mọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Joe Ajaero sọ di mímọ̀ o, ilẹ̀kùn ó ní ẹ wò ó, àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni yìí tí wọ́n nìkan ni wọ́n mọ̀ o, wọn kò fẹ́ mọ̀ ti àwọn ará ìlú. Òṣìṣẹ́ tó ń gba 70 million minimum wages á tún wá máa fi ohun tí ó dàbí owó bíi 70,000 á tún máa ná lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkànsí iléeṣẹ́ ìkànsí ara ẹni. Ẹ wò ó, Ajaero ààrẹ NLC ó sọ̀rọ̀ ṣàkàṣàkà o sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹlẹ́tàn ni wọ́n, gbogbo ohun tí wọ́n ṣe lásìkò yìí kò fi hàn wípé wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àbí wọ́n retí wọn rò nípa ti bí nǹkan ṣe dé dúró lásìkò yìí. Inú ìwé ìròyìn The Nation ní Joe Ajaero ti ń sọ ọ̀rọ̀ yẹn síta ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ fẹ́ kà á, ẹ lọ síbẹ̀, ẹ ó rí lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Nnamdi Kanu ló mà tuntun fi ọ̀rọ̀ kan léde, ó pa á láṣẹ ni o òun fún adájọ́ wípé ẹ wò ó, ẹ gbé ẹjọ́ mi kúrò níbi tó wà lásìkò yìí, ẹ gbé lọ sí apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ló ti fi ọjọ́rú àná tẹnumọ́ ọ̀rọ̀ wípé adájọ́ Binta Nyako ti ilé ẹjọ́ gíga ìlú Àbújá kọ́ ló máa jókòó ti ẹjọ́ òun mọ́. Nnamdi Kanu ló ti wá pa á láṣẹ fún àwọn agbẹjọ́rò rẹ̀ wípé ẹ rí wípé adájọ́ àgbà yìí ìyẹn Nyako ó kúrò lórí ẹjọ́ mi lórí gbogbo ohun tí ó ń ṣe láti ẹ̀yìn wá, inú òun kò dùn sí. Bí ẹ kò bá gbàgbé wípé lọ́jọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024 Nnamdi Kanu rọ adájọ́ yìí wípé ẹ yọwọ́ lọ́rọ̀ mi lórí gbogbo ẹ̀sùn tí wọ́n fi ń kàn mí èyí tí kò ní ẹsẹ̀ nílẹ̀, látàrí ìpè lóríṣiríṣi èyí tí wọ́n ń bá arákùnrin yìí nìyẹn Nnamdi Kanu pa ni wọ́n fi wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹgbẹ́ ẹjọ́ mi ẹ gbé lọ sí ilé ẹjọ́ gíga tó jẹ́ pé adájọ́ ibẹ̀ ń jẹ́ John Tesho láti máa dá ẹjọ́ mi lọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé o, eléyìí ló jẹyọ lẹ́yìn tí Nnamdi Kanu tó ṣe ìpàdé pẹ̀lú agbẹjọ́rò rẹ̀ ìyẹn Àlọ́ Èjìmakọ̀ ní iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS níbi tí wọ́n fi jókòó sí ní ìlú Àbújá. Nnamdi Kanu sọ di mímọ̀ wípé ẹ wò ó, adájọ́ Nyako yìí ó ń ṣe bẹ́ẹ̀, ó ń ṣe àìgbọràn sí àwọn àṣẹ kan èyí tí wọ́n ti pa lórí ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ ní ọjọ́rú àná nínú àtẹ̀jáde tó fi rán agbẹjọ́rò rẹ̀ Èjìmakọ̀. Wọ́n ní Kanu ló ti ń pariwo ẹgbẹ́jọ́ mi kúrò lọ́dọ̀ adájọ́ yìí, ẹ gbé lọ sí ibòmíràn apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò Nnamdi Kanu ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ wò ó, bí wọ́n wá sọ pé àwọn ògbé èmi fi ojú sọ́nà fún ọjọ́ tí wọ́n yóò tún fi mú mi lọ sí ilé ẹjọ́ láti lọ sọ àwọn nǹkan mìíràn. Ẹ wò Nnamdi Kanu ó sọ̀rọ̀ ilẹ̀kùn, oníṣẹ́ ẹgbẹ́jọ́ mi kúrò lọ́dọ̀ adájọ́ yìí, ẹ gbé lọ sí apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ Yorùbá níbi tí eléyìí ó ti dàbí ìròyìn ayọ̀ àbí ká sọ wípé ìròyìn ìrètí ọ̀tun lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ o wípé àwọn yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tán àwọn ìṣòro tí ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìṣẹ́ àti òṣì èyí tí ó ń bá wa fínra ní orílẹ̀-èdè Nàìjíríà. Alábòjútó fún ọ̀rọ̀ àwọn obìnrin Tóyìn Balógun òun ló kéde eléyìí lọ́jọ́rú àná lásìkò tó ń ṣe aṣọ lójú eégún àkànṣe.
Iṣẹ́ kan fún àwọn èèyàn tí wọ́n jẹ àǹfààní ètò yìí, ètò tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Renewed Hope Cash Transfer Program, èyí tó wáyé ní ìjọba ìbílẹ̀ 33 káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ni ó kọ́kọ́ wáyé ní ìlú Ìbàdàn, ìjọba ìbílẹ̀ Ìbàdàn South East ní Màpó ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àkànṣe iṣẹ́ yìí ó jẹ́ ọ̀kan lára ìgbìyànjú àwọn láti yọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àti òṣì, kí ayé wọn lè ní ìtumọ̀ pẹ̀lú bí nǹkan ṣe le gógó lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti mú gbogbo àwọn nǹkan wọ̀nyí lókùnkúndùn, ṣe ìrànlọ́wọ́ owó ní ọ̀nàkọnà tí wọ́n lè fi ṣe fún àwọn ará ìlú. Wọn ní lára ìgbìyànjú yìí ni àwọn fi ṣe àgbékalẹ̀ ètò cash transfer yìí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ran àwọn mọ̀lẹ́bí lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilẹ̀ Yorùbá, láti ràn wọ́n lọ́wọ́ láti yọ wọ́n kúrò nínú ìṣẹ́ àti òṣì. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch síta láàárọ̀ òní. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti tán ìṣòro ìṣẹ́ àti òṣì. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí, ilẹ̀ Yorùbá náà ni mo ṣì wá tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó ń lọ ní ìpínlẹ̀ Ògùn. Tá bá sọ̀rọ̀ nípa Ògùn Agro Cargo Airport, pápákọ̀ òfurufú ẹrù ní ìpínlẹ̀ Ògùn, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè, pàápàá ní orílẹ̀-èdè France, ni wọ́n ti ń fìfẹ́ hàn wípé ẹ wò, àwa náà fẹ́ bá wọn dòwò pọ̀ nípa ti pápákọ̀ òfurufú akẹ́rù yìí èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ orílẹ̀-èdè France, ìyẹn Jean Baptista, níbi tó ti ṣe àbẹ̀wò ọlọ́jọ́ 2 sí ìpínlẹ̀ Ògùn, níbi tó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé kan èyí tí wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe pẹ̀lú gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ìlú Abẹ́òkúta lọ́jọ́rú àná. Níbẹ̀ ni Baptista yìí ó ti yànnàná àwọn ìdàgbàsókè kan èyí tí ó rí ní ìpínlẹ̀ Ògùn, tó sì sọ di mímọ̀ pé ìdàgbàsókè yìí lásán ló ti ń fa ojú àwa gan mọ́ra gẹ́gẹ́ bí alábàádòwòpọ̀ láti wá sí ilẹ̀ Yorùbá, láti wá sí ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ti ṣe èyí tí ó lè ṣe, a sì ti bá sọ̀rọ̀ nípa ti ọ̀nà táwa náà lè fi gbórí wọlé láti ṣe àwọn nǹkan kan bí ètò ìbádòwòpọ̀ nípa ti ìgbòkègbodò ọkọ̀ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú tó fi mọ́ ẹrù rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìjọba ìpínlẹ̀ Ògùn fúnra lára rẹ̀ ló jẹ́ ìpínlẹ̀ kan tíyàn lè gbọ́kànlé. Ẹ wo John Baptista yìí, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní gbogbo ẹ̀ pátápátá ló dá lórí bí ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron ṣe ṣe àbẹ̀wò wá sí ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìkan bí oṣù mélòó kan sẹ́yìn. Àtìgbà náà ni ọ̀rọ̀ náà ti ń yọ bẹ́ẹ̀ ló ti ń kò láti ìgbà náà. Ẹ wo, wọ́n ti ń fa ojú wọn mọ́ra o. Ọ̀rọ̀ àkànṣe pápákọ̀ òfurufú ẹrù ti ìpínlẹ̀ Ògùn ó ti ń fojú àwọn alábàádòwòpọ̀ orílẹ̀-èdè France, ó ti ń fà wọ́n mọ́ra o. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ egbògi olóró lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nà wo la lè fi gbà dẹ́kun irú nǹkan wọ̀nyí kó má bàa tàn kárí káyé ní ilẹ̀ Yorùbá àbí lórílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tí ń rí sí oúnjẹ àti oògùn lílò lórílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìbáṣepọ̀ tó lágbára yóò máa ṣe bẹ́ẹ̀ wáyé o pẹ̀lú àwọn olùkọ́, akẹ́kọ̀ọ́ àti àwọn ọ̀dọ́ láti gbógun ti ohun tó ní ṣe pẹ̀lú egbògi olóró, àṣìlò oògùn, ìyẹn drug abuse, ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àti adarí pátápátá fún àjọ NAFDAC, ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, ni ó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́rú àná níbi tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ àwọn àkànṣe iṣẹ́ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò fún àwọn obìnrin akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ kan tó wà ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Ẹni tó ṣojú Adéyẹyè ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀gá mi ti fi èròǹgbà rẹ̀ hàn nígbà tí Bó ṣe kọminú wípé ìwà egbògi olóró, àṣìlò oògùn, drug abuse, ó ti fẹ́ máa wọ́pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ohun tó wá ṣẹlẹ̀ lásìkò yìí ni wípé àwọn fẹ́ rọ àwọn akẹ́kọ̀ọ́, olùkọ́ àti àwọn ọ̀dọ́ kí wọ́n jọ̀ọ́, kí wọ́n rawọ́ ẹ̀bẹ̀, kí wọ́n rawọ́ ẹ̀bẹ̀, kí wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti tán ìṣòro ìwà àṣìlò oògùn nípa ti ètò ẹ̀kọ́ àti ṣíṣe àwọn nǹkan bíi ètò ìpolongo láti tán ìṣòro yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣíṣe eléyìí àtúnṣe díẹ̀ nípa ti àdínkù irúfẹ́ ìwà yìí ní orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn apá ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní ẹ wò ó, tí nǹkan tí wọ́n pè ní drug addiction ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀. Adéyẹyè ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní abẹ̀yìn ẹ̀yin olùkọ́, akẹ́kọ̀ọ́ àti ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti àṣìlò oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà, drug abuse. Ìyẹn wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí wá fún yín ní àwọn ìròyìn tó kù gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àwọn tí wọ́n ń bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ Yorùbá, kí ló ń bẹ fún gan, kí ni wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ tí n bá dé ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí láti máa tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ láti gbọ́dọ̀ tẹ̀síwájú láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ̀yin náà ẹ lè bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Nípa ti ìpolówó ọjà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Owó ìdákọ̀mọ́ lásán la fi ń bá àwọn ìpolówó ọjà lápọ̀dọ̀ tiwa. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ọ̀rọ̀ eléyìí ló ní ṣe pẹ̀lú ìwà ìgbésùmọ̀mí àti ògbóǹtarìgì agbésùmọ̀mí Bello Turji, ẹni tí ó ti ń ṣe bó ṣe wù ú nígbà kan sẹ́yìn sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà, kó tó di wípé wọ́n mú ọ̀rọ̀ rẹ̀ rò lásìkò yìí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Níbàámu bí àwọn ọmọ ológun ṣe ń finá mọ́ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní apá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà láti ogúnjọ́ sí ọjọ́ tí a wà yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tó jẹ́ second in command sí ògbóǹtarìgì agbésùmọ̀mí Bello Turji ni àwọn ti ṣekú pa o, ìyẹn Aminu Ganawa ní orúkọ rẹ̀. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe adarí ètò ààbò Edward Buba ní ọjọ́ àná. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé a kò ṣekú pa òun nìkan, àtúnṣe ìpalára fún àwọn ènìyàn tó dà wípé wọ́n súnmọ́ Bello Turji dáadáa, tí a mọ̀ wípé wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Kódà wọ́n tún sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n dàbí ìgbìmọ̀ ẹni tí ń ṣe agbésùmọ̀mí yìí, ìyẹn Bello Turji, àwọn ìgbìmọ̀ rẹ̀ pátápátá ni àwọn ṣe kíni ni àwọn ṣekú pa, tó fi mọ́ ẹni tí ń ṣe igbákejì rẹ̀. Wọ́n ní ó ṣe ní láàánú wípé àwọn 24 ni wọ́n fi Fẹ́ nígbà tí àwọn ṣe ìkọlù sí ibi tí Bello Turji fi orí pamọ́ sí ní ìjọba ìbílẹ̀ Shinkafi ní ìpínlẹ̀ Zamfara. Bákan náà ni wọ́n fi àtẹ̀jáde náà ṣe àfikún ọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹni tí à ń wá gangan òun náà ní Bello Turji. A sì ṣe ìlérí fún èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sá mọ́ náà lọ́wọ́ pẹ̀lú ohun tí à ń bá lọ lásìkò yìí. Gbogbo ohun tó bá gbà láti rí i pé a mú Bello Turji o, bó jẹ́ ti ikú ni a fi kú pa á, bó jẹ́ ti ká dì í lẹ́sẹ̀ ní a dì í, láti rí i pé a fi ojú ẹ̀ràn gbogbo àgbáláyé wípé ẹ wò ó, èyí tí a kọ́kọ́ ṣe àṣeyọrí rẹ̀ yìí ó jẹ́ èyí tí a lè mú mi sí, a kò ní dúró síbẹ̀ o. Bello Turji igbákejì rẹ̀ àti mú balẹ̀ o, òun ló wá kàn báyìí. Bàbá wa sọ dìbò wípé iléeṣẹ́ ọmọ ológun wọn ní dúró, wọn ní rẹpẹtẹ láti rí i pé àwọn agbésùmọ̀mí wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan ni àwọn ṣe ìpalára fún àbí àwọn mú balẹ̀ láti jẹ́ kí àlàáfíà kó jọba láàrin ìlú. Igbákejì Bello Turji wọ́n ti mú balẹ̀ o, ta ló kàn báyìí? Bello Turji ni wọ́n ti ní ká lọ fọkàn balẹ̀ láìpẹ́. Àtúgbọ́ ìròyìn lórí Bello Turji wípé wọ́n ti ṣe nǹkan kan fún Bello Turji o. Ìyẹn jẹ́ bó ṣe jíjọ nínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn dókítà tí wọ́n ti daṣẹ́lẹ̀ tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àwọn èèyàn kan gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn dókítà agbègbè resident doctor èyí tí wọ́n daṣẹ́lẹ̀ ní olúùlú lẹ́wà Àbújá ni wọ́n ti gbéná wojú ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio àti ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà Nyesom Wike wípé ẹ̀yin méjèèjì yìí, bẹ́yìn náà bá fẹ́ mọ bó ṣe ń rí lára àwọn ará ìlú, ẹ lọ máa lo ilé ìwòsàn ti ìjọba ní ìlú Àbújá, ẹ yé lọ sí ilẹ̀ òkèèrè mọ́, kẹ́ lè mọ ohun tí àwa òṣìṣẹ́ elétò ìlera tó fi mú àwọn aláìsàn pẹ́ṣẹ̀ǹtì ohun tí wọ́n kojú lásìkò yìí. Wọ́n sọ di mímọ̀ pé ẹ̀yin kọ̀ wá níbẹ̀ ni ẹ kàn ń gbájúmọ́ ọ̀rọ̀ bíi ilẹ̀ ìlú Àbújá, ọ̀rọ̀ owó àti àwọn nǹkan mìíràn, ẹ gbàgbé àwa ará ìlú láì mọ̀ wípé àwa gangan la gbé yín dé ibi tí ẹ dé lénìí. Gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ dókítà yìí tí wọ́n jẹ́ òṣìṣẹ́ agbègbè bí wọ́n ṣe ń sọ ọ́ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, àwọn fẹ́ sọ fún alákòóso Nyesom Wike àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tá à ń là kọjá yìí ní àwọn ilé ìwòsàn ìjọba kò bójúmu tó, ẹ̀yin náà ẹ gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe sí àwọn nǹkan bí ètò ìlera àti àwọn nǹkan mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò, ẹ má bínú o tó bá bọ́ sí àpò ìbínú yín, ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ ni à ń sọ fún yín. Ẹ má gbàgbé wípé àwọn dókítà agbègbè yìí ni wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀ ní ọjọ́rú àná lórí owó àjẹ́lẹ̀, àwọn owó ẹ̀rẹ́ owó tó tọ́ sí wọn àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń dùn àwọn púpọ̀ púpọ̀ làwọn ṣe kùn lé ìyanṣẹ́lódì. Ààrẹ ẹgbẹ́ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ebonge ó fi ẹ̀sùn kan Nyesom Wike àti àwọn òṣìṣẹ́ ìjọba mìíràn bí wọ́n ṣe ń gbójú nípa ti ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ ní ìlú Àbújá. Wọ́n sọ ọ́, wọ́n ní Nyesom Wike ó kàn ń gbájúmọ́ bó ṣe fẹ́ ṣe ọ̀nà ní àti àwọn nǹkan mìíràn, ó wá kọ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera, ó pa á tì tí ò sì gbájúmọ́ wa. Ẹ wò ará bí yìí, wọ́n fi èròǹgbà wọn hàn, bó ṣe ń dùn wọ́n ni wọ́n ṣe ń sọ. Yorùbá sì bọ̀ wọ́n ní pé ọwọ́ tó bá ń dùn ní èèyàn kì í fi sí abẹ́ aṣọ. Òun ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe o, tí wọ́n fi sọ̀rọ̀ sí Nyesom Wike àti ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ìyẹn Godswill Akpabio lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin náà ẹ máa lo ilé ìwòsàn tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà kẹrì bó ṣe rí ní àsìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ aládé, ẹ wá gbọ́ bí tí àwọn ọmọ Yorùbá tí wọ́n Mà ti ń bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó jọ̀ọ́ kó ṣe ohun pàtàkì yìí fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ o, ẹgbẹ́ Yorùbá kan tí orúkọ wọn ń jẹ́ Arẹwà Yorùbá Youth ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ òrùlé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìforúkọsílẹ̀ ètò ìdánwò JAMB fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti kájú òṣùwọ̀n láti ṣe irúfẹ́ ètò ìdánwò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó san owó ìforúkọsílẹ̀ ìdánwò JAMB yìí fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilẹ̀ Yorùbá láti ṣe ohun ìrànlọ́wọ́ fún àwọn òbí tí ọwọ́ wọn kò tíì tètè dáadáa nípa ti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n sọ di mímọ̀ wípé tabaníka wo àkọsílẹ̀ èyí tí ó wáyé ní ọdún tí ó kọjá, a rí pé 1.8 million students ni wọ́n fi orúkọ sílẹ̀ fún ètò ìdánwò JAMB. Wọ́n wá ní àsìkò yìí, ó mà tuntun peléke sí i, mílíọ̀nù 2 ní a ti ní nílẹ̀ báyìí o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí a rí gbọ́ wípé wọ́n ti fi orúkọ sílẹ̀ fún ètò ìdánwò JAMB nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe adarí fún ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá yìí, ìyẹn Lawan Taye, tó fi léde wípé ẹ dákun, owó JAMB ó mà ti ṣe bẹ́ẹ̀, ó mà ti pọ̀ báyìí, ó ti wọ 7,000 fún orí kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá wò ó wípé tí ọmọ 2 mílíọ̀nù bá jókòó ṣe ìdánwò yìí, èló ló máa jẹ́? ₦14 billion ní. Eléyìí kéré nínú nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó lè ṣe fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì nífẹ̀ẹ́ láti tẹ̀síwájú nípa ti ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wọn ní orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí nǹkan ṣe rí lásìkò yìí nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí. Wọ́n ní ọ̀pọ̀ mọ̀lẹ́bí, ọ̀pọ̀ ìdílé ni wọ́n kojú ìṣòro kan tàbí ìṣòro kejì tí ò jẹ́ kí wọ́n tẹ̀rí ti ọ̀rọ̀ JAMB ìgbéyẹ̀wò lásìkò yìí. Wọ́n ní tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá wá lè ṣe eléyìí fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilẹ̀ Yorùbá àti àwọn ibòmíràn, tó bá lè ṣe fún wọn, inú wọn á dùn, ayọ̀ wọn á kú, wọn á sì máa ṣe bẹ́ẹ̀, wọn á máa gbóríyìn lọ́kàn èjì fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó máa ṣèrànlọ́wọ́ eléyìí wípé ó san owó ìforúkọsílẹ̀ ètò ìdánwò JAMB fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ìbádára kó ṣe ohun pàtàkì yìí, àǹfààní ńlá ló ṣe sílẹ̀ fún àwọn ọmọ yìí láti gbájúmọ́ ètò ẹ̀kọ́ wọn, tó sì ṣe ìrànlọ́wọ́ fún àwọn òbí wọn lórí ọ̀rọ̀ owó ètò ìdánwò JAMB náà. Ẹ wò ó, àwọn ẹgbẹ́ Yorùbá yìí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ ò sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Tinubu láti jọ̀wọ́ sọ owó àwọn akẹ́kọ̀ọ́ ọmọ ilẹ̀ Yorùbá tó kù díẹ̀ káàtó fún tí wọ́n fẹ́ jókòó fún ètò ìdánwò JAMB. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú kí n sọ di mímọ̀ fún yín pé irú eléyìí ó lágbára púpọ̀ o. Àní ṣí ọkọ ní àdẹ̀ní ṣí ìyàwó ní láṣọba mi aláwùrábí, èṣù kò ní rí àyè láàrin àwọn ọkọ àtìyàwó lọ́kọ̀ òjọ̀kan o lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní arákùnrin kan, ẹni tí wọ́n kọ̀ láti dárúkọ rẹ̀, tó wá láti Àbángánà, ìjọba ìbílẹ̀ Njikoka ní ìpínlẹ̀ Anambra, ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti dáná sun ìyàwó rẹ̀ látàrí ọ̀rọ̀ àríyànjiyàn tó wáyé nínú mọ̀lẹ́bí náà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn kan ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ló máa wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ní agbègbè nǹkan tí wọ́n pè ní Àbángánà. Wọ́n sọ di mímọ̀ wípé arábìnrin tí wọ́n dáná sun yìí, orúkọ rẹ̀ á sì máa jẹ́ Chioma Nwana, ẹni tó jáde kúrò láyé ní ọjọ́rú àná ní ilé ìwòsàn èyí tí wọ́n gbé lọ nígbà tí ìfarapa yìí fẹ́ pọ̀ jù lárábìnrin yìí sọdá sí àjùlé ọ̀run. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, arákùnrin ẹni tí ń ṣe ọkọ ìyàwó yìí ni wọ́n ti mú lọ sí iléeṣẹ́.
Ọlọ́pàá láti lọ fi imú ẹ̀ káta òfin wípé èyí tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé níbi tí wọ́n ti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú arákùnrin yìí, ó ní òun fi ẹ̀sùn kan ìyàwó òun wípé ó ń ṣe ṣekúṣẹyẹ nínú mọ̀lẹ́bí òun, ó ń ṣe àwọn nǹkan tí inú òun kò dùn sí. Eléyìí lòun fi fìbínú lọ gbé petrol, òun sì dà sí lára kóun tó sọ iná sí lára. Ẹ wò ó, arábìnrin kan tó ní ẹ má dárúkọ mi o ni ó sọ di mímọ̀ pé nígbà tí òun ń darí bọ̀ láti ọjà ní ọjọ́ tí à ń wí yìí ni òun rí wípé arákùnrin yìí inú ń bí bẹ́ẹ̀ náà ló ń pariwo. Èmi ò mọ̀ bóyá òun ni o àbí òun kọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé arákùnrin yìí òun ló ń ṣe bẹ́ẹ̀ ló ń pariwo lé ìyàwó rẹ̀ lórí wípé ó ṣe gbákan ó ṣe nǹkan oníkóhun tó ṣẹ́jú pẹ́ òun rí wípé Pedro àti ìṣáná ló mú jáde o kó tó sọná sí ìyàwó rẹ̀ lára. Wọ́n ní obìnrin ọmọ mẹ́fà ni arábìnrin yìí fi sílẹ̀ sí ayé lọ látàrí ìṣẹ̀lẹ̀ náà kó tó di wípé ó jáde kúrò láyé ní ọjọ́rú àná. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé nínú ìwé ìròyìn Vanguard, òun ni kẹ́tì lọ kà á ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, wọ́n ti dájọ́ ikú fún o. Ta ló dájọ́ ikú fún? Eléyìí jẹ́ ìròyìn kan èyí tí màá káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìdájọ́ ikú òun ni wọ́n ṣe fún arákùnrin kan tó gba ẹ̀mí lẹ́nu arábìnrin kan tó jẹ́ oníṣòwò nàbì ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta ni yóò fi ọjọ́rú àná rán arákùnrin kan Jamiu Málọmọ́, ẹni ọdún 22 ló ti rán lọ sí ojú ikú nípa yíyẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀ wípé òun náà ṣekú pa òṣìṣẹ́ oníṣòwò nàbì kan dé ojú ikú. Málọmọ́ ẹni tó sọ di mímọ̀ nílé ẹjọ́ pé òun kò jẹ̀bi ẹ̀sùn náà pẹ̀lú ẹ̀sùn ìpànìyàn èyí tí wọ́n fi kàn án lọ́rùn nígbà tí wọ́n ṣe ìdájọ́ náà pẹ̀lú arákùnrin yìí. Gẹ́gẹ́ bí adájọ́ Ògúnfowórà ṣe jókòó ti ẹjọ́ náà, ó ní ẹ wò ó, pẹ̀lú ẹ̀rí tí mo rí níwájú mi yìí, ó ti kọjá wípé kò jẹ̀bi ẹ̀sùn yìí, ó jẹ̀bi rẹ̀ ní tòótọ́. Adájọ́ náà wá sọ di mímọ̀ sí iwájú pé torí ìdí èyí àwọn ìwọ Málọmọ́ lọ sí ojú ikú kí wọ́n yẹgi fún ẹ títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ látàrí pé ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn arábìnrin Azizati Àkàndé ẹni tí ó pa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ló máa ṣe bẹ́ẹ̀ ló wáyé ní ọjọ́ 18 oṣù keje ọdún 2021 ní nǹkan bíi aago 9:30 ní agbègbè kan tí wọ́n pè ní Orí Àpáta ní Òkè Àrẹ́gbá ní ìlú Abẹ́òkúta. Wọ́n ní Adédayọ̀ yìí òun ló ṣe bẹ́ẹ̀, òun ló mú arábìnrin yìí ló gbé lọ sí ilé rẹ̀ láti ibi ìgbafẹ́ kan tí wọ́n pè ní 3AD bar tó wà ní Panṣẹ́kẹ́ lọ sí ilé rẹ̀ láti jọ ṣe yùnkẹ́yùnkẹ́. Nígbà tí wọ́n gbà wípé òun yóò san 10,000 naira fún arábìnrin yìí. Nígbà tó ẹ̀jọ́ ya ara rẹ̀ tán tó ṣe yùnkẹ́yùnkẹ́ tán, ó bá di wípé 8,000 naira ló kó fún arábìnrin yìí. Ibi tí ọ̀rọ̀ ti ṣe yọ rèé o, tó fi di wípé wọ́n ta òun síra wọn. Ká tó ṣẹ́jú pẹ́, arákùnrin tí ẹ̀ ń wò yìí ó ti gún arábìnrin náà ní ọrùn tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀ tó sì ṣe é lókù òru. Wọn ní ọjọ́ tó tún fẹ́ lọ gbé arábìnrin mìíràn tó jẹ́ oníṣòwò nàbí, ìyẹn olóṣó, tó tún fẹ́ lọ gbé nípa ṣẹ́kẹ́ lọ́wọ́ pálábà rẹ̀ ti ṣẹ́gi. Àtìgbà náà ni wọ́n ti ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ sí ilé ẹjọ́ lọ, tí wọ́n sì ń bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀ ní àná yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n dájọ́ ikú fún títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Ẹ wò ó, kọ́lọ́run ṣàánú wa lórí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ìròyìn wo lẹ́fẹ́ bá wa dá sí láàárọ̀ òní? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ti ń fi ọwọ́ sowọ́pọ̀ wípé ẹ wò ó, a fẹ́ ṣe nǹkan pẹ̀lú orílẹ̀-èdè Russia. Kí lẹ rí sí ìbáṣepọ̀ yìí? Ṣé ó máa so èso rere àbí kò ní so èso rere? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa ti fi ọwọ́ sowọ́pọ̀ wípé ìṣẹ́ àti òṣì tó ń wọ́pọ̀ ní ilẹ̀ Yorùbá, àwọn fẹ́ ṣe kéde, àwọn fẹ́ tán ìṣòro rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ṣó bá yín lára mu?
Àbí ìdàkejì ní? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkè orílẹ̀-èdè France tí wọ́n ń wá sórílẹ̀-èdè Nàìjíríà nítorí pápákọ̀ òfurufú ẹrù ti ìpínlẹ̀ Ògùn nílẹ̀ Yorùbá yìí ní ẹ̀rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn ọmọ Yorùbá, àwọn ẹgbẹ́ Yorùbá tí wọ́n ń bẹ Tinubu láti wá ṣe ohun tó jẹ́ pàtàkì yìí fún àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, kí lẹ rí sí i? Ṣé Tinubu ṣó kájú òṣùwọ̀n ní tòótọ́ láti ṣe àwọn nǹkan wọ̀nyí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ ti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀yin ní kẹ́ wá fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ojú ni mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo wa. Títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.